Sura ilé tí a wà lórí ẹ̀ òun náà ní Suratul Mulk, sura tí Ọlọ́run ọba títí ń ṣe àlàyé bó ti tó fún wa, tí Ọlọ́run ọba títí ń ṣàlàyé àwọn tó ṣe nígbà ìrírí tó fẹ́ ká ti ara àwọn nǹkan yẹn, ó fẹ́ ká ti ara rẹ̀ gbọ́ Ọlọ́run ọba wa mọ̀. Ẹni tí ò bá tún wá mọ Ọlọ́run ọba lẹ́yìn gbogbo àwọn àmì tí Ọlọ́run ọba gbé kalẹ̀ yìí, irú ẹni bẹ́ẹ̀ náà ni kèfèrí agbọ́mọgbà, ẹni tí ẹ̀mí rẹ̀ tó lé. Nítorí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọ̀sàdédé gbé àwọn àmì yẹn kalẹ̀ fún wa, ṣùgbọ́n fẹ́ kí àwọn àmì yẹn kí wọ́n jẹ́ alámí olùtọ́ka wa sí wípé tọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọba tí ń bẹ, ọba tó jẹ́ pé kò sí àfijọ́ rẹ̀, ọba tó jẹ́ pé ọba náà ó kápá ó ṣe àwọn nǹkan kan tó bá ṣe kò sẹ́ni tí ó bí rẹ̀ kó ṣe ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba náà ó wá ń ṣàlàyé bó ti tó fún wa ní Suratul Mulk. Ọlọ́run ọba ní bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba ní tabarakalladhi biyadihil mulk wa huwa ala kulli shay'in qadir.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
A ti ṣàlàyé àyà eléyìí síwájú. Naam.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ibi tí a ti lọ náà ni ọ̀rọ̀ tọ́lọ́run ọba sọ yí pé alladhi khalaqa sab'a samawati tibaqan.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
Farji'il basara hal tara min futur. A ṣàlàyé pé Ọlọ́run ọba níbẹ̀ ó ṣe ìfìbátú bó ṣe dá sánmà fún wa. A sọ iye ọjọ́ tọ́lọ́run ọba fi dá sánmà. A sọ àwọn ọ̀rọ̀ tí àwọn onímọ̀ tafsir tí wọ́n sọ lórí àyà ilé. Ọlọ́run ní thumma irji'il basara karratayn yanqalibu ilayka al-basaru khasi'an wa huwa hasir.
ثم يرجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
Sánmà tọ́lọ́run ọba dá ó fi ṣe àmì fún wa. A ti ṣàlàyé àyà ilé ní jọjọ. Ibi tí tafsir wa tó ti fẹ́ bẹ̀rẹ̀ náà ní gbólóhùn tọ́lọ́run sọ pé walaqad zayyana as-samaa ad-dunya bimasabiha wa ja'alnaha rujuman lish-shayatin wa a'tadna lahum 'adhaba as-sa'ir.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Àyà eléyìí Ọlọ́run ọba ó tún fẹ́ fi àmì míì kalẹ̀ fún wa wípé tọ̀ tẹ́ bá fẹ́ mọ ẹni tó jẹ́ pé òní ń darí gbogbo ayé tí ò sẹ́ni tí ń bá a lọ́kìtì pa ẹ̀, Ọlọ́run ọba aláàyè náà ni. Ọlọ́run ọba ní tẹ́ nínú tẹ́ tó fi lè mọ̀ ó náà ní pé àwọn Ọlọ́run ọba wọ́n là kọ́ apá kan nínú àwọn onímọ̀ lọ́gà nígbà tí wọ́n bá ti tafsir àyà yẹn, ó ní gbólóhùn wáwò yẹn yóò máa ṣiṣẹ́ atf. Àwọn míì sọ wípé iṣẹ́ atf tí wọ́n máa ṣe náà ni wípé ó sọ ọ̀rọ̀ yẹn pọ̀ mọ́ alladhi khalaqa sab'a samawati. Yóò máa dàbí ẹni pọ́ sọ wípé Ọlọ́run ọba olódá sánmà méje nígbà náà ó tó wá zayyana sàmà àdúrà. Abákaní àlè sọ pé wàá wọ̀ ẹ̀sìn náà fún ni. Abákaní náà àwọn ọmọ sọ pé rárá wàá wọ̀ ẹ̀ wọ́n sọ pé wàá wọ̀ láti àwọn kan sọ pé àlè sọ pé wàá wọ̀ ẹ̀sìn náà fún ni. Ìpè Ọlọ́run ọba ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ míì lódìdí.
ولقد زينا السماء الدنيا بمصابيح.
Ọlọ́run ọba bẹ̀rẹ̀ ọ̀rọ̀ míì, kì í ṣe wípé ó sọ ọ̀rọ̀ yẹn pọ̀ mọ́ dídá sánmà, nítorí pé n tó fẹ́ sọ yẹn àwọn afẹ́ ilé sọ pé táwọn fi sọ pé ìsìnà fi yà ní ọmọ ẹjẹ́ ni wípé n tó fẹ́ sọ yẹn tá a bá lọ àtọ́fà rẹ̀ mọ́ làkọ́dẹ́ lẹ́dí kọ́lákọ́ sábà sàmáwá ajẹ́ pé yọ́n máa túmọ̀ sí pé gbogbo sánmà méjèèje pátá inú ni tọ́lọ́mọ bá fẹ́ sọ yìí.
الذي خلق
Fọdúdálíkà làwọn afáà kan fi sọ yìí pé eléyìí tá à ń sọ àwọn ọmọdé kí ó nìkan ló lè yé ẹni tó wá ké náà tí ọ̀sán ni o, wọ́n wá ti ṣáájú òtún ké débi wáwò iṣẹ́ tí wáwò ń ṣe tọ̀ tiẹ̀ bá ń tiẹ̀ ní.
Ṣùgbọ́n almuhim òní pé wá àwọn àfọ onímọ̀ lọ́gà wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n kí ni èyí táwọn afẹ́ múlò ó náà ní pé ọlọ́wọ́ ọba bọ́ ọba tún ní wáwùl àt ò lè lọ, bọ́ ọba tún ní wáwù ìsìnàfíyà náà kò sí láì fi ń bẹ̀, nítorí pé méjèèjì náà ni ó máa padà síbi ìtumọ̀ táwọn àfọ onímọ̀ tafsir ṣe.
ولقد زينا السماء الدنيا بمصابيح.
Ọlọ́run ní àwọn ọlọ́wọ́ ọba zayyana sama dunya bimasabiha. Ọlọ́run ní àwọn ọlọ́wọ́ ọba ilẹ̀ wa mú sánmà tayé. Kí ló tọ́lọ́wọ́ ọba fi ṣe tẹ̀kìyìdù yẹ? Kí tọ́lọ́wọ́ ọba fi tó fi òǹdè dé sánmà yìí tó zayyana. Àwọn àfọwọ́ onímọ̀ tafsir wọ́n ní ọlọ́wọ́ ọba ní òun ṣe sánmà tayé, òun ṣe lọ́ṣọ̀ọ́ bí masabih. Misbah jamu rẹ̀ náà ni masabih, òun náà ni àwọn ìmọ́lẹ̀ àtùpà. Ọlọ́run ní àṣẹ sánmà àtayé, àṣẹ ní ọ̀ṣọ́. Àwọn àfààní ajẹ́ wípé ń ta lè gbọ́yé ni wípé àwọn sánmà mẹ́fà yòókù kò sí ọ̀ṣọ́ ńbẹ̀.
ولقد زينا السماء الدنيا بمصابيح.
Ọlọ́run ní àwọn Ọlọ́run àṣẹ sánmà ayé ní ọ̀ṣọ́ pẹ̀lú àwọn ìràwọ̀. Àwọn àfààní sọ wípé ajẹ́ wípé gbogbo sánmà yòókù kò sọ̀ṣọ́ ńbẹ̀. Ọ̀rọ̀ yẹn náà rọ̀ bó ti jẹ́ pé àwọn míì inú àwọn ọ̀rọ̀ míì lọ́dọ̀ àwọn àfáà sọ pé rárá, bọ́lá wọn bá dákọ̀ sẹ́mẹ̀ẹ́ta yẹyẹ wípé àṣẹ lọ́sọ̀ọ́ pẹ̀lú kíni, pẹ̀lú ìràwọ̀, kò sọ wípé àwọn yòókù lóòní. Àwọn abúlé mẹ́kẹ́ tó fi sọ ẹ̀ sọ bẹ́ẹ̀ wọ́n nítorí wípé Ọlọ́run ọba sọ àṣàhìdù fún wa, ìta lè fojú rí lọ́sọ fún wa, ká lè ti bẹ̀ gbọ́n tá àfojú rí náà yé. Ọ̀rọ̀ yẹn bá làákàyè làbí ẹ̀ bá làákàyè lọ. Ìpè tọ̀ èyí tẹ́ ẹ lè gbọ́ yérè ẹ wò ó, èyí tẹ́ ẹ kú rí yẹn ẹ̀ mọ́ tí tẹ́ bá ti wá gbọ́ eléyìí tẹ́ ẹ rí tẹ́ bá gbọ́ yé ajẹ́ wípé ẹ fi wọn ìyẹn náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó fẹ́ fẹsẹ̀ múlẹ̀ ju wallahu alam, òun náà ni pé sánmà ayé òun nìkan ni Ọlọ́run ọba fi àwọn nǹkan yìí sí.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين.
Àwọn àpá àwọn tó tàbí sọ bẹ́ẹ̀ tàbí gbé ọ̀rọ̀ yẹn lórí sánmà táyé nìkan, wọ́n nítorí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala gbà tó ń sọ àwọn iṣẹ́ eléyìí tí àwọn ìràwọ̀ yóò máa ṣe àti àwọn ìmọ̀ tí a rí lára rẹ̀, wọ́n ní a rí pé a lè rí níbòmíì ju inú sánmà ayé nìkan. Afáwa al-Imam al-Qurtubi rahimahullahu ta'ala nígbà tí ń ṣàlàyé àyà yìí, ó ní sẹ́ rí gbólóhùn pé Ọlọ́run ọba lòun ṣàyànà sánmà ayé, ó ní Ọlọ́run ọba ó lóun ṣe sánmà ayé lọ́ṣọ̀ọ́ pẹ̀lú ìràwọ̀. Ó ní tẹ̀síìnù yẹn, ìṣe lọ́ṣọ̀ọ́ yẹn, àwa èèyàn la bùkátà sí ká lè gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àwa èèyàn tá ń lo ayé tá ń rí sánmà táyé, àwa la bùkátà sí ká ríra òpin abẹ́ ìtún ríràwọ̀ yìí. Àwọn màláìkà ni wọ́n ń gbénú àwọn sánmà yòókù, wọn bùkátà sálámì kẹ̀kẹ́ tí wọ́n fi mọ́ lọ. Torí pé ìbádùn àwọn tí wọ́n ti ìbá àwọn màláìkà Ọlọ́run ìbádùn mukramun, ẹrú Ọlọ́run alápọ̀nlé ni wọ́n, la ya'suna Allaha ma amarahum. Kò sí ní tọ́lọ́run bá bá wọn sọ, wọn yìí béèrè pé ẹ bọ̀tà Ọlọ́run bá ẹ.
لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
Àfàwà ó ní torí ẹ̀ ló fi jẹ́ wípé àwa èèyàn nìkan la bùkátà sí àmì. Ó jẹ́ òun Ọlọ́run bá bá àwọn màláíkà sọ tí wọ́n sọ pé ẹ̀wà wo sọ́mọ̀ tí mo dá, ẹ̀wù rẹ̀ tí mo dá. Torí pé àwọn wulẹ̀ rẹ orí ibi Ọlọ́run ọba fi wọ́n sí wọn ẹ̀yẹ lórí dáadáa ẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni ẹ̀. Ó ní bákẹ́rẹ́ tá a bá tún wo ntí Ọlọ́run ọba ní ìràwọ̀ yìí ti ń ṣe nínú sẹ́mà tó jẹ́ sẹ́mà tá ń wò yìí tó jẹ́ sẹ́mà táyé, Ọlọ́run ni waja'alnaha rujuman lishayatin wa a'tadna
وأعتدنا له عذاب السعير.
Ọlọ́run ọba ní waja'alnaha, àwọn Ọlọ́run ọba àtúwá ṣe ìràwọ̀ náà àṣẹ ní rujuman lishayatin, asọ́ ní ìsọ òkòlù fún àwọn èṣù. À ń bọ̀ wá lórí àwọn àlàyé yẹn. Akọ́kọ́ fẹ́ ṣe ìfìbátù wípé sẹ́mà àwò gẹ́ẹ́ ṣé sẹ́mà ayé nìkan ló ní ìràwọ̀ ni nígbà àkọ́kọ́ fẹ́ ṣe ìfìbátù. Àbáwọn nígbà tó ń sọ pé waja'alnaha rujuman lishayatin, Allahu akbar, àwọn onítafsir rahimahullahu ta'ala.
وزين السماء الدنيا بمصابيح وحفظا ذلك تقدير العزيز الحليم.
Ẹni pé nínú ayé Ọlọ́run ọba ní àṣẹ sánmà ayé, Ọlọ́run tó kọ̀ yára pé sánmà ayé ni.
جعل السماء الدنيا
Àṣẹ sánmà ayé lọ́ṣọ̀ọ́ pẹ̀lú àwọn ìràwọ̀ oníranran.
بمصابيح وحفظا.
Wàhífúdọ́n, a sì ń fi ìràwọ̀ yẹn náà ṣe ìṣọ́ fún sánmà.
ذلك تقدير العزيز العليم.
Ọlọ́run ọba bíi ọba onímọ̀ ló ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan méjì tí ìràwọ̀ ń ṣe nínú sánmà. Kí ni àkọ́kọ́? Tẹ̀síyìn, a fi ń ṣe ọ̀ṣọ́ fún sánmà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wàhífúdọ́n ay ja'alnaha rujuman lishayatin. Ọlọ́run ọba fi ń sọ, ó fi ń ṣe ìsọ̀kòólù fún àwọn èṣù.
إنا زينا السماء الدنيا بزينة الكواكب.
Wọ́n ti sọ fún àti à ń bọ̀ ń bí àyẹ àkọ́kọ́ fẹ́ ṣe ìfìbátú wípé àní kí ló fa tó fi jẹ́ pé àwọn àfáà yìí lọ síbi wípé sánmà ayé nìkan ló lè ní àwọn dáǹsọ̀. Àfáà Qurtubi wàá sọ wípé tọ̀ tó bá jẹ́ pé ọba lòun fi ìràwọ̀ yìí ṣe ìsọ̀kòlù fáwọn èṣù, ǹjẹ́ èṣù lè wọnú sánmà? Tàbá sọ wípé ìràwọ̀ ń bẹ ní sánmà kejì náà, ìràwọ̀ ń bẹ ní sánmà kẹta náà, ìràwọ̀ ń bẹ ní sánmà kẹrin náà, ǹjẹ́ èṣù wọ inú sánmà tó fi wá di pé wọ́n lẹ èṣù lókù láti sánmà kejì? Kò yí àbí? Sẹ́wọ̀n ìgbà sọ pé sánmà ẹ́ Ọlọ́run ọba dá sánmà tì bá kọ́ àbí?
نعم.
Àgbé sánmà gúnra wọn ni. Káwá sọ pé tọ̀ sánmà táyé tá à ń wò ní lábẹ́ ọwọ́ mi. Èyí táyé rè àtúwádìí kan tó wà ní kiri rẹ̀. Tàbá sọ yí pé ìràwọ̀ ń bẹ nínú sánmà tẹ́lẹ̀ yìí náà, ajẹ́ yí pé inú tí ó máa jẹ́ ọ̀rẹ́ yẹn ni wípé àwọn èṣù náà máa wọlé síbí, wọ́n máa wà nínú bí. Ìwà nínú bí wọn ni ọmọ wa sọ di wípé ja'alnaha rujuman lishayatin, yóò sọ di pé wọ́n máa sọ wọ́n lóko ní sẹ́wà kejì náà.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Ọjọ́ iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí àwọn àfáà sọ tó fi sọ yí pé tọ̀ lọ́lọ́run ọba fi sọ pé zayyana sàmà àdúnyà, ṣé máa yé nìkan ni Ọlọ́run ọba fún ní ẹ̀ṣọ́ yẹn.
وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا.
Ní àìmọye ní ọ̀nà Al-Qur'an ní Suratu Nahl, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó sọ fún wa yí pé iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí ìràwọ̀ yìí ṣe, Ọlọ́run ní wa alamat, Ọlọ́run ní ìràwọ̀ yìí tí ń bẹ ní sẹ́mà ọ̀njẹ́ alami ẹ́ pẹ̀lú ìràwọ̀ yìí um yahtadun, àwọn èèyàn á máa ti bí ẹ mọ̀ náà, ẹni tó ń bẹ àwọn tí wọ́n ń rìn nínú sẹ́mà, kí ni nǹkan tí ń tan ìmọ́lẹ̀ fún wọn? Àwọn tí wọ́n ń rìn àtà àwọn ọba Ọlọ́run bá ṣe ó ṣe ìtìwájú yìí pé àwọn tí wọ́n ń rìn nínú omi, kí ni nǹkan tí ń tan ìmọ́lẹ̀ fún wọn? Ìràwọ̀ yìí. Kódà àwa tá à ń rìn lórí ilé ayé ní àwọn àkókò tílẹ̀ bá ṣú, ìràwọ̀ aṣekínni atẹ ìmọ́lẹ̀.
وعلامات وبالنجم هم يهتدون.
Ọlọ́run ọba ní àwọn ìràwọ̀ yìí náà ń jẹ́ ìtọ́nisọ́nà fún wọn, ni wọ́n fi ń mọ ibi tá a gbẹ́sẹ̀ lé. Iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni àwọn ìràwọ̀ ń ṣe. Qurtubi wá sọ yìí pé tọ̀ nígbà tá a ti sọ yìí pé ó tó jẹ́ àlámí, ǹjẹ́ ní kẹ̀kẹ́ nínú ẹni tó rìnrìn àjò bàbá yọ wà nígbà Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́wọ́n bá mú ṣe al-Isra wal Miraj, tọ́lọ́wọ́n bá mú lọ sínú sẹ́mẹ̀, ààrẹ ní kẹ̀kẹ́ gbogbo àwọn asọ́nọ́jà àbí kílẹ̀ pẹ̀ wọ́n, àwọn tí wọ́n láwọn ń lọ nu sẹ́mẹ̀ wọ́n lọ wo gbàgbà ààrẹ ní tó lè sọ pé òun wọ nu sẹ́mẹ̀ tó wà lóun tayọ sẹ́mẹ̀ ayé gbogbo lọ kò síbi tó lọ. So ó ní àbáwá ń tọ̀ ajẹ́ pé kò sí ẹnì kẹ́kẹ́ tó bùkátà sí ìràwọ̀ tí ó fi rí rẹ̀ nù sẹ́mẹ̀ kejì.
سبحان
Ẹ̀rọ kò sẹ́mẹ̀ láyé kan Ọlọ́run wa ló bùkátà sí kó ríràwọ̀ kó tó rìn. Nàám, ó náà jẹ́ pé gbogbo ohun tí Ọlọ́run ọba sọ pé mọ̀sọ̀bí yìí ìmọ́lẹ̀ yìí ṣe àwọn àtùpà àwọn ìràwọ̀ yìí ṣe, kò sí kẹ̀kẹ́ tó bá sánmà mí ìmúgbú sánmà ayé lọ.
Wa hadha huwa al-qawl. Ọ̀rọ̀ tó sì sọ yìí gan ni ọ̀rọ̀ yìí pé sẹ́mà wo ni ó níràwọ̀ jẹ̀mọ́ sàmà àdúnyà. Ọlọ́run ọba fi sọ pé wala qad zayyana sàmà àdúnyà.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Afáwa Muhammad al-Amin Ash-Shanqiti rahimahullah ta'ala gbàtọ́ náà fẹ́ ṣàlàyé àyà yẹn, ó ní wa kadhalik, ó ní ẹ̀rọ rèé mà ìpè laysa hunaka man yahtaju ila ihtida'i biha fi siyarihi li'anna al-malaikata kulla fi wad'ihi alladhi awjadahu Allahu alayhi. Ó ní ẹwọ àwọn màláíkà Ọlọ́run ọba kò sẹ́nì kankan tó bùkátà sí pé ó fẹ́ mọ ọ̀nà nínú wọn, tó pé àwọn màláíkà ní gbogbo wọn ń bẹ ní ààyè tọ́lọ́run ọba fi wọ́n sí. Tó àbùkà kò sí màláíkà tó bùkátà sí kíra àwọn kó tẹ ìmọ́lẹ̀ kí wọ́n fi mọ̀. Ajẹ́ pé gbogbo àwọn àfáà yìí ó ní wàlẹ̀ anna zinata lan tura li wujudi jarami sama dunya fathamata anna nujuma khassa bis sama'i dunya. Muhammad Amin náà sọ yìí pé ajẹ́ yìí pé sẹ́mọ̀n tayé yìí nìkan òun ni Ọlọ́run bá ṣe lẹ́sọ̀ọ́ pẹ̀lú àwọn. Ọlọ́run ọba ó fi ìyẹn ajẹ́ pé a rí yàtọ̀ láàrin bí sẹ́mọ̀ ó ṣe mọ yàtọ̀ síra wọn. Tọ́ àkọ́kọ́ gbọ́ ilé ìwé kí wàá ní Ọlọ́run wá ní iṣẹ́ kí wàá ní àwọn sẹ́nà Ọlọ́run ní waja'alnaha rujuman lishayatin.
وجعلنا رجوما للشياطين.
Àwọn Ọlọ́run ọba ní à ń ṣe ìràwọ̀ náà, à ń ṣe ní ìjú okòlù zina lẹ́yìn ìgbà tó ti jẹ́ ẹ̀ṣọ́ fún sẹ́mà, ẹ̀yẹ kò sí níta fẹ́ wá kí mi o. Ẹni pé rírí ìràwọ̀ lójú sẹ́mà ẹ̀ṣọ́ ni fún. Ó bu ìkú sẹ́mà, ó sọ sẹ́mà di ní téèyàn máa ń tún wò.
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا.
Buruj Suratul Furqan iná ni Ọlọ́run ti sọ ẹlẹ́yẹ Furqan ni. Buruj yẹn náà ń dáhùn afáàtú sí náà ní ìràwọ̀ náà tó ti yé. So buruj iná tí wọ́n tún sí náà ní pé ìràwọ̀ náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àìmọye àyè Ọlọ́run bá ti sọ ọdún ẹ̀ ibi tó òun fi buruj sí sábà ayé masabih. Waja'alnaha rujuman lishayatin. Ọlọ́run ọba ní àwa ṣe sẹ́mà náà àṣẹ ní aṣọ ìràwọ̀ náà ní tí a fi máa sọ òkò lu àwọn èṣù. Báwo ni lẹ́yìn tí máa ṣẹlẹ̀? Ibẹ̀ ni àwọn àfáà ti wá ní ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ. Àkọ́kọ́ abákan nínú àwọn onímọ̀ sọ yìí pé báwo lẹ́tì sọ fún wa yìí pé Ọlọ́run ọba ń ju ìràwọ̀ mẹ́sù, tó bá jẹ́ pé lódodo nìràwọ̀ ń jábọ́ lẹ́sù lórí, kò yẹ kó sẹ́kùn àwọn kankan sẹ́mọ̀ mọ́. Ìtọ́nà ọ̀dà àkọ́kọ́ táwọn onímọ̀ gbé wá ní pé tó bá sọ pé Ọlọ́run ọba ń ju ìràwọ̀ lu èṣù, àbá ń di èṣù gbẹ́ ń bo nìràwọ̀ tó ti wá kù, tọ́lọ́run ọba ń tún tún wọ́n dání. Tẹ́ẹ̀rẹ̀ sọ fún wa níjẹ̀jọ́ wípé ó ti dá sánmà, ó sì dá gbogbo ohun tí ó wà nínú ẹ̀, ó dálẹ̀ náà. So ó tún wá ṣe wá di pé ìràwọ̀ tó kù ń sánmà. Wọ́n ní wọ́n mú àwọn ìtìrọ̀dọ́tù bíi mẹ́sàn-án wá lórí gbólóhùn wàjà náà rujuman shayatin.
وجعلنا رجوما للشياطين.
Ẹ ànípẹ́ lórí ẹ̀ kákàwọ́ bíi mẹ́ta sí mẹ́rin àbí tọ́lọ̀ máa ní kálẹ̀ mẹ́nu bà lórí ẹ̀.
وأعتدنا لهم عذاب السعير.
Wọ́n ní bákan náà nínú àwọn ìtìrọ̀dọ́tù táwọn tó ní náà ni wípé tẹ́ bá sọ wípé Ọlọ́run ọba ó ń ju òkò ìràwọ̀ máwọn àwọn ṣayatin, àwọn èṣù àtàwọn ọmọ ogun wọn, ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀ ní? Ṣé ó ti bẹ̀rẹ̀ síwájú kọ́nà bí o tó di òjíṣẹ́ Ọlọ́run ọba ní àbí lẹ́yìn ìgbà náà? Wọ́n ní tẹ́ bá mú èyí tẹ́ bá wá mú ní ó sọ ìbéèrè tó kẹta fẹ́ bí. Tẹ́ bá sọ yí pé ó ti bẹ̀rẹ̀ kí ànábì tó di ànábì Ọlọ́run ọba, àwọn abínú rẹ̀ yí pé kí wá ní lílọ nǹkan yẹn mọ́ gbígbé ànábì dìde ṣe wá jẹ́. Torí pé nínú àwọn táwọn àbá Mẹ́kà fún wa ní pé inú àwọn èyí tọ́lọ́wọ́ bá ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé gbígbé ànábì dìde ó dópin, ó fi ìdópin sí ìjí ọ̀rọ̀ gbọ́ tí àwọn àlùjẹ̀nú máa ń gbọ́ ní sábà. Ó ní tó ajẹ́ pé tẹ́ bá sọ fún wa pé nǹkan yẹn ti bẹ̀rẹ̀ kí ó tó pọ́nà nǹkan ànábì dìde, àwọn abìnrin rẹ̀ pé kí ni wá ń lọ́yún mára ìyá ànábì sí. Ẹ̀dá kò sọ yé. Tẹ́ bá sọ yí pé rárá nígbà tí ànábì di ànábì Ọlọ́run ọba tẹ́ ni wọ́n tó sẹ́nà máwọn àlùjẹ̀nú àtàwọn èṣù láti gbọ́rọ̀ sọ àbí yín pé bóun ni àtúnṣe wá láwọn alágbègbè tó kù lórí. Wọ́n ní pé àwọn èèyàn yìí ti rọ̀ tó wọn lágbára. Wípé tí wọ́n sọ pé lẹ́yìn gbàtẹ́ lọ́n ti sàrábì ànábì àgbà, ànábì ti di ànábì tẹ́ni àìmọye ọdún sẹ́yìn ló ti kú.
Ó tún ṣe wá di pé ó tún ṣẹ́kù àwọn alágbègbà tí wọ́n tún ń rírù nǹkan yẹn gbọ́. Bákan náà àwọn ìtùnú ọdọ́ tí àwọn ìwọ̀nyí tí wọ́n mú wá, ó náà ní pé tọ̀ ẹ sọ fún wa yí pé àwọn àlùjẹ̀nú, àwọn ṣàyàtì níbo ni wọ́n ti dá wọn? A ní ibi iná ni Ọlọ́run ọba ti dá wọn, àbí? Ọlọ́run ọba ní wọ́n dá àwọn màláíkà láti ibi ìmọ́lẹ̀, wọ́n sì dá àwọn àlùjànnú láti ibi iná wa khuliqa Ádámù mimma wusifa lakum. Wọ́n sì dá Ádámù níbi tọ́lọ́run ọba ti ṣàlàyé fún yín tó ti yé ń kálukú. Ẹ bá sọ yí pé wọ́n dá àwọn àlùjànnú látara aná, ìràwọ̀ tí ń jábọ́ lé wọn lórí, ẹ̀tọ́ wa ní ń dáná jó wọn. Báwo la ṣe sọ pé iná ń fìyà jẹ náà? Inú àwọn ìtọ̀rọ̀tọ̀ tí wọ́n mú wá ọ̀pọ̀ lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n káwọn akẹ́ mú mẹ́rin láti dákọ̀ mẹ́rin tán, mẹ́rin náà ni mo lè ẹja yanjú mẹ́rin ká kó lórí ẹ̀. Waja'alnaha rujuman lishayatin.
وجعلنا
وأعتدنا رجوما للشياطين.
Ọlọ́run ọba ní àṣẹ ìràwọ̀ iná ní ìjùkọlù fún àwọn àlìjẹ̀nú àwọn èṣù. Àwọn afọ àwa ni ajẹ́ yí pé àwọn àlìjẹ̀nú yìí wọ́n á máa jí ọ̀rọ̀ gbọ́ ní sẹ́mà. Àfọ ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ní Ọlọ́run ọba tó bá fẹ́ bá àwọn màláíkà sọ̀rọ̀ ní sẹ́mà, Ọlọ́run ọba gbogbo màláíkà ni wọ́n kọ́kọ́ ṣubú lulẹ̀ lọ. Mínà nífàsà látara abẹ́rù tọ́lọ́ máa fẹ́ sọ̀rọ̀ kẹ́ nínú sẹ́mà báyìí, gbogbo màláíkà Ọlọ́run ọba pátá, hátà àwọn amọ̀tà àrùsì, àwọn tó ń gbẹ́rẹ̀ àrùsì Ọlọ́run gbogbo wọn ni wọ́n lọ. Tọ́lọ́run bá ti wá sọ tó fẹ́ sọ tẹ́ subhanahu wa ta'ala, àwọn màláíkà tí wọ́n jábọ̀tà àrùsì, àwọn ó gbé orí òkè. Abákan ní Jibril ni ó gbé orí òkè, yóò pe àwọn yẹn bí wọ́n ṣe lọ́lá tó ni wọ́n wà máa dìde. Wọ́n máa bèrè yí pé madha qala rabbukum. Wọ́n máa bèrè yí pé tọ́ kí ni Ọlọ́run ọba yín sọ? Wọ́n máa bèrè báwọn yí pé kí ni Ọlọ́run ọba yín sọ? Àwọn màláíkà tí wọ́n ń bẹ nínú sẹ́mà keje, wọ́n máa bèrè lọ́wọ́ àwọn màláíkà tí wọ́n tún ju àwọn lọ nípò yí pé pàtó lọ́n fẹ́ sọ lẹ́ẹ̀ka ti lọ. Àwọn tí wọ́n bèrè náà ti lọ o, àbáwọn ṣáájú wọn dìde nígbà tó wọn bá parí ọ̀rọ̀ tó fẹ́ sọ. Àwọn èèyàn wà máa sọ pé qala alhaq, ó ní ẹ Ọlọ́run ọba wa ntọ́ sọ náà ní ọ̀rọ̀ òdodo náà ló sọ. Wọ́n wàá sọ ntọ́lọ́run bá sọ fún un. Nígbà tí wọ́n bá sọ ntọ́lọ́run bá sọ fún wọn yẹn tán, àwọn náà ti gbọ́, àwọn tí ń bẹ ní sẹ́mà kẹfà, àwọn náà ti jí. Wọ́n bi àwọn tọ̀hún náà kílẹ̀ gbọ́, kílẹ̀ Ọlọ́run bá sọ fún yín. Bí wọ́n ti wá mọ ọ̀rọ̀ yẹn láàárín ara wọn nìyẹn, tí ó fi wá ka àwọn màláìkà tí ń bẹ ní sẹ́mà táyé. Àwọn màláìkà tí ń bẹ ní sẹ́mà táyé, àwọn èèyàn wà mọ tí wọ́n bá ti wá ń bi àwọn màláìkà tó tún sílẹ̀ ọ̀tà àwọn náà ìpè tọ̀ kí ni Ọlọ́run ọba wá sọ, wọ́n sọ fáwọn náà. Àwọn wà á máa fọ́n information yẹn, ìròyìn tí làbáde tí wọ́n gbọ́ yẹn, wọ́n máa fọ́n ká láàárín ara wọn, torí pé ọ̀dọ̀ wọn ni information yẹn yóò kẹ́gun sí kó tó gbọ́ wáyé abẹ́ẹ̀kọ́. Àwọn ni wọ́n gbọ́ kẹ́yìn kó tó di pé wọ́n mú kúrò nínú sẹ́mà. Ibi àwọn èèyàn bá ti ń sọ, tí wọ́n ń sọ ara wọn pé ẹ̀gbọ́n kan náà bá sọ pé báyìí nǹkan báyìí sọ lónìí, ìní àwọn ṣayatin, àwọn èṣù, ìní àwọn pẹ̀lú ìmùlẹ̀ tí wọ́n ti ní pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, ìní àwọn èèyàn ti gbéra wọn lọ sí sẹ́mà. Sẹ́mà tí wọ́n lọ, wọ́n lọ máa fetí lẹ́ ògiri nínú sẹ́mà.
رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Abdullahi ibn Abbas nígbà tí ń ṣàlàyé àdìsí ẹ fún àwọn sàhábà, ó ní Abdullahi ibn Abbas radiyallahu anhu, afọwọ́ Ali ibn Abi Talib, ó ní àwọn Abdullahi ibn Abbas ní àwọn mẹ́rọ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam níjọ́ kan àwọn sàhábà rẹ̀ pọ̀ níjókòó yẹn. Ó ní ìràwọ̀ kan bá jábọ́ láti sánmà níjọ́ náà lọ. Bí àwọn ọ̀rẹ́ ṣe jábọ́ sórí ilẹ̀ fàstà náà iná bá mú iná wá. Káde bẹ̀yẹ ẹ rí i pé a sọ̀rọ̀ nípa iná kẹlẹ́ ẹ̀kọ́ pé bó lẹ́ sọ pé ń fi iná bá iná wí. Ajá pé tí ìràwọ̀ ní nǹkan bá ṣe pẹ̀lú iná. Ó ní Abdullahi ibn Abbas nígbà tí ìràwọ̀ yẹn jábọ́ láàárín sálàm, ìràwọ̀ yẹn dẹ̀ gbé ó gbiná àtúbà. Nígbà táwọn ànábì wá rí, ànábì wá ní ma kuntum taquluna fi hadha, kí lẹ máa ń sọ nípa ilé nígbà tẹ́ wà nípò jàhílì tẹ́ mọ̀ nǹkan kan nípa Ọlọ́run. Ó ní àwọn sọ pé Ọlọ́run ànábì a máa ń sọ yí pé bí wọ́n bí ẹni ńlá kan tàbí èèyàn ńlá kan jáde láyé. Gíṣẹ́ Ọlọ́run ọba ní rárá o, fa inna la turma li mawti ahadin wala li hayati. Ẹ mọ̀ yí pé ìràwọ̀ yìí kò lè bọ́ láti sánmà pẹ̀lú pé ẹnìkan kú.
Àbí wọ́n bí ẹnìkan, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní walakinna rabbana ta'ala idha qada al-amra fi as-sama'. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ìtọ́sẹ̀ ní pé Ọlọ́run ọba wa tó bá ti dájọ́ lórí àlámọ̀rí kan nínú sẹ́mẹ̀, ó ní sabbahat hamlatul arsh. Àwọn màláíkà tí wọ́n gbé àláràṣẹ Ọlọ́run ọba dání, gbogbo wọn pátá ní látara àfọ̀mọ́fọ́ Ọlọ́run ọba, látara ìbẹ̀rù ìwárìrì ó ti mú wọn, oníkálukú ó ti lọ, ó ti gbàgbé ara wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo màláíkà tí ń bẹ nínú sẹ́mẹ̀ tí ó fi dé àwọn ahlu sàmà, tí ó fi dé àwọn màláíkà tí wọ́n ń bẹ ní sẹ́mẹ̀ tòsí títí títí báwọn ó ní títí ó fi dé ìlà àti ìsàmà àmì gbogbo màláíkà yẹn wọ́n wà á máa dákú lọ báwọn tí ó fi dé sánmọ̀ ilé ìtàwọn. Wa yastaqbilu ahlu sàmà hamlatal arsh madha qala rabbukum. Ń wọ́n bá wọn padà ń jẹ́ kálukú àmọ́ bí àwọn hamlatal arsh pé kí Ọlọ́run ọba sọ gẹ́lẹ́ bá ìsàn yẹn títí wọ́n fi wá gbé ìbéèrè yẹn dé sánmọ̀ táyé. Kí lọ́nà wa yatakhatafu al-jinn, àwọn àlùjànnú sì ti gbéra wọn gùn táwọn ń lọ fetí kọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ nínú sánmọ̀. Òṣìṣẹ́ ní fayurqun ní Ọlọ́run ẹ fayurmaun, wọ́n bá máa sọ wọ́n lóko ìràwọ̀ láti sánmà. A jẹ́ pé ìràwọ̀ yẹn wọ́n lẹ̀ wọ́n lóko rẹ̀, ẹni tó bá bá nu wọn yóò jóná, yóò jóná. Ó sì ké sí gbogbo wọn ní wọ́n máa ń bá faljawabu la faljawabu,
لا.
gbogbo wọn kọ́ ni máa ń bá. Èmi ń bẹ nínú wọn yóò bá kó tó rí ntọ́gbọ́n ní sánmà yẹn, kó tó sọ fún ẹni tó wà lábẹ́ rẹ̀, kó tó send transmission sí ìràwọ̀ yóò ti ba, kò ní rí information yẹn deliver. Torí àwọn yẹn bá ba ẹni tí ó jẹ́ èèyàn tí ń lo àlìjẹ̀nú yìí, ọ̀rọ̀ yóò yé nìsí. Níta ń sọ ni wípé àáfà tó fẹ́ woṣẹ́ tàbí tó gbẹ̀mí, ẹni tó gbẹ̀mí lọ àbí wòlíì tó gbẹ̀mí àtàwọn wo tún àwọn tó bá gbogbo àwọn ìran ẹ̀mú kẹ gbogbo àwọn ìran nǹkan bá alágbègbà asọ̀rọ̀ṣẹ́ ní tí wọ́n ń lò lélẹ̀. Ó ti ní ìmùlẹ̀ láàrin òun àti àwọn àlìjẹ̀nú. Àwọn àlìjẹ̀nú yẹn náà ni àwọn àlìjẹ̀nú jẹ́ pàlìjẹ̀nú kan lọ́rẹ́ tiẹ̀ o. Àlìjẹ̀nú kan yóò wá lọ pé àwọn yòókù pé òun ní contract bí kéèyàn jẹ́ bíríkìlà sísè. Tí àpé bíríkìlà kan ní ó gbaṣẹ́, ṣùgbọ́n ṣé bíríkìlà kan ní ó dá ṣiṣẹ́? Bí ọ̀rọ̀ àwọn àlìjẹ̀nú ṣe rí náà ni àlìjẹ̀nú kan ní ó gbaṣẹ́ yóò wá lọ pé àwọn yòókù mọ̀ra pé òun ní contract kan o. Contract yẹn gbogbo wọn náà wọ́n wà parapọ̀. Kódà ń bẹ nígbà míì tẹ́pẹ́ tó wà contract yẹn kò ní ṣe mẹ́ yọkàn jókòó pé master lò gẹ́lẹ́ bá a ṣe ń ṣe nínú ayé.
Fọ́mà.
Àwọn àlùjànnú yẹn ni wọ́n wàá gbéra wọn gùn lọ sí sẹ́mà, àwọn ni wọ́n fẹ́ máa jí ọ̀rọ̀ gbọ́. Ìtẹ́ bá wá gbọ́ yẹn ni wọ́n wá pàṣẹ fúnra wọn tòkè káláwọn lápòjúwe kásọ pé àlùjànnú mẹ́wàá ló gbéra wọn gùn tó fi dé sẹ́mà. Èyí tó jẹ́ nàmbà 10 lókè yẹn tó bá ti gbọ́ ọ̀rọ̀ kan ní sẹ́mà yóò sọ fún nàmbà 9, 9 náà ó sọ fún nàmbà 8, títí information yóò fi dọ́dọ̀ alágbègbè tó rán wọn ń ṣẹ́. Àsìkò tí wọ́n máa ń gbọ́ nǹkan yẹn, òṣìṣẹ́ Ọlọ́run bá ní fayurmaun, nígbà yẹn wọ́n wàá jù wọn, Ọlọ́run ọba yóò lẹ̀ wọ́n ní oko ìràwọ̀. Ẹ ìwà ń bẹ nínú wọn tó jẹ́ pé ìràwọ̀ yẹn ńgbà tí wọ́n lẹ̀ lóko yẹn, ọ̀rọ̀ tó gbọ́ yẹn kò tí ì ríṣẹ́ jẹ́ tí ìràwọ̀ yẹn fi bá.
إن زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد.
Sọfat
لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطفت القطفة فأتبعه شهاب ثاقب.
لا يسمعون إلا الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف شهاب ثاقب.
ibi tá a ti rí ẹ̀rí pé gbogbo wọn kọ́ ni mọ̀ ń bá nìyẹn. Ọlọ́run inna zayyana as-samaa ad-dunya.
إن زينا السماء الدنيا بزينة الكواكب
Ọlọ́run ní sọ́ọ̀tù sọfat nìyẹn. Ọlọ́run ọba ní àṣẹ sánmà, ẹ̀rí pé tó sọ pé sánmà ayé náà àti kò mìíràn láfilẹ̀. Wọ́n sọ pé àṣẹ sánmà ayé lẹ́sọ̀ pẹ̀lú ìṣẹ̀sọ́ ìràwọ̀ náà.
وحفظا من كل شيطان مارد.
شيطان ما
A sì fi ń ṣe ìṣọ́ra fún gbogbo èṣù ìlà ń fi ìràwọ̀ yẹn ṣe ìṣọ́ra fún ká má bàa rí ọ̀rọ̀ gbọ́ nínú sánmà.
لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون
يسمعون إلى الملأ الأعلى
Àfẹ́ Ọlọ́run ọba ní àfẹ́ kí wọ́n máa rí ọ̀rọ̀ gbọ́ láti ààyè tó ga jù lọ́dọ̀ àwọn màláíkà.
ويقذفون من كل جانب
من كل جانب
Ọlọ́run ní yuqdafuna min kulli janibin duhuran. Ọlọ́run ọba ní a sì máa jù wọ́n ní òkò ìràwọ̀ yìí, gbogbo ọ̀nà la máa ń gbà á jù wọ́n.
ولهم عذاب واصب.
ولهم عذاب
Tí ìràwọ̀ yẹn bá wá bá wọn, Lahum adhabun wasib, yóò wá di ìyà tó le, yóò di ìyà tó le fún wọn.
واصبا
Ọlọ́ni
إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب.
فأتبعه شهاب ثاقب.
àwọn ní illa man khatifa al-khatfa, àyàfi èyí tó bá yéé bọ́ nínú wọn tó jẹ́ pé ó ti jí ọ̀rọ̀ yẹn gbọ́, ìràwọ̀ yẹn ò tún bá. Ọlọ́ni fàtìbá àhú, ìràwọ̀ yẹn wà á máa lé lọ tó ń ti formation yẹn.
شهاب ثاقب.
شهاب ثاقب.
Ẹ àfàwọn ó ní illa man khatifa ẹ min shayatin khatafa hiya kalimatu yasma'uha min as-sama' ẹgbọ́n ó ní ọ̀rọ̀ tó ti gbọ́ ní sẹ́mà yẹn yóò hó dọ̀rọ̀ yẹn, fayulqiya ila alladhi tahta, yóò ti ọ̀rọ̀ tó gbọ́ yẹn kó tó ìràwọ̀ yẹn ò tí ì bá tí ó fi deliver information yẹn. Ìràwọ̀ yẹn tá a fẹ́ fi parẹ́ kò ní ti bá. Bí ọmọ téèyàn fẹ́ nà ẹ ọ fẹ́ mú nǹkan oníkan bí èèyàn wò kó ọ fẹ́ yọ pẹ́ńsùlù bá gẹ̀ nìkejì, ẹ fẹ́ fún lẹ́gba, kó o tó fún lẹ́gba ó ti yọ, ó ti pàṣẹ sẹ́lómi.
Ó tún wá pàṣẹ.
Ọlọ́run ọba ní ń bẹ nínú wọn bẹ́ẹ̀.
إلا من خطف الخطفة فأتبعه شهاب.
Ó ní rúbàmà àdúrákà wù ṣe àkọ́bìlà yulqiha, ìgbà míì ń bẹ nǹkan yóò ti bá kó tó di pọ́ sọ ọ̀rọ̀ yẹn jáde. Wa rubbama alqaha bi qadarillah, nígbà míì ṣe ibẹ̀ ní lábẹ́ kádàrá tọ́lọ́run ọba, Ọlọ́run ó ti jẹ́ kó sọ ọ̀rọ̀ yẹn tán kí nǹkan yẹn tó bá. Kọ́bìlà yẹn jẹ́ ṣe fàyọ̀ àríkò tó bá ti wá bá kí ló ṣe sí yóò jóná ni. Àjẹ́ yìí pé Ọlọ́run ọba ṣe ó sọ fún wa yìí pé àwọn àlùjànnú yìí wọ́n máa ń jí ọ̀rọ̀ gbọ́, ṣùgbọ́n ìràwọ̀ yìí ni Ọlọ́run máa ń fi bínú sí wọn. Ànábì sallallahu alaihi wasallam òyìṣẹ́ Ọlọ́run wa sọ yìí pé tọ̀ àwọn àlùjànnú yìí tí ẹ bá tíra àwọn bá ti jábọ́ lé wọn lórí wọn ó jóná, wọn ó jóná.
Sallallahu alayhi wa sallam.
Ìtura táwọn ilé wa gbé wa bá yìí pé tọ̀ ṣé lẹ́yìn Ànábì sálá kánàbì tó dé ni àbí lẹ́yìn nígbà táwọn bí di òjíṣẹ́ Ọlọ́run ọba tán ni wọ́n tó bẹ̀rẹ̀ sí máa jù wọ́n lóko. Fàdàbò fi tafsir. Àwọn afáàní àkọ́kọ́ ni wípé Ànábì sallallahu alaihi wasallam àwọn Abdullahi ibn Abbas wọ́n sọ Ọlọ́run ọba ńlá àwọn àlùjànnú èèmọ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rí tí wọ́n fi mọ̀ wípé ẹnìkan ti dé tí ń jẹ́ ànábì Ọlọ́run ni wípé hila baynahum wa bayna khabari sama, gàgá dí àwọn gàgá dí wọn mọ́ ìròyìn tí wọ́n ń gbọ́ àti sánmà yẹn, gàgá dí mọ́ wọn. Àwọn afáàbá ní ajẹ́ pé túmọ̀ ní pé bí wọ́n bá tiẹ̀ mọ́ jù mọ́ wọn tẹ́lẹ̀ ó lé sí, ó ti hàn ó lé sí nígbà táwọn ibi dé ká sọ pé wọ́n ká ní pé bí i 1,000 wọn ká ní ẹ̀kan ní 1,000 ní àwọn jábọ́ wọn lórí. Wọ́n wá rí pé lẹ́ẹ̀kan pé yẹn nísìn kò nítumọ̀. Wọ́n wá rí pé lẹ́ẹ̀kan bí 5 bí 700 wọ́n jábọ́ lé wọn lórí ká èèyàn 1,000 ló lójú ogun 300 lọ́bọ̀. Wọ́n wá rí kíní yẹn pé nǹkan kan ti ṣẹlẹ̀ tó jẹ́ ìmọ̀. Wọ́n wá ń wá káàkiri tó padà lọ́wọ́ fi rí ànábì sálám mi àti Abdullahi ibn Abbas pé ànábì wọ́n á rí ànábì mi tánábì ti ń kírun ti ń ka Qur'an, ànábì sọ pé inna sami'na Qur'anan ajaban
قل أوحي
عجبا
ala kulli hal àfẹ́kọ́.
إلي أنه استمع نفر من الجن فقالوا
استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا
Wọ́n ń fi Qur'an, wọ́n ń fi ìràwọ̀ Ọlọ́run ọba ní ja'alnaha rujuman lishayatin.
للشياطين.
Àwọn àlùjànnú yẹn wọ́n máa ń jí ọ̀rọ̀ gbọ́. Ọ̀rọ̀ tó bá gbọ́ ilé wa sọ fún àáfàá yín tó sọ pé ń alájà ẹ má jáde lọ́la o, ẹ má jáde lọ́la o, tàbí ìgbélé ẹ kí ló máa ń pè sára ṣe yín o. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní wọ́n ń jí ọ̀rọ̀ gbọ́ lóòótọ́, ìtọ́ bá jí bọ́ yẹn wọ́n wàá fi àìmọye rọ́ ó fi kó. Ìyẹn ló fi sọ pé bọ̀tà mọ́ nǹkan táwọn tí wọ́n sọ báyà ó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, èyí tí wọ́n jí gbọ́ ní kíni o ní sánmà yẹn ìlú rí bẹ́ẹ̀ yẹn. Àmọ́ wọ́n ti fi àìmọye rọ́ kún. Ọ̀dà ẹ̀sìn bàtà wá sọ yí pé ìràwọ̀ ń jábọ́ lé wọn lórí ó ń dáná jó wọn. Fakhruddin Ar-Razi rahimahullah ta'ala òun sọ yí pé ìtumọ̀ ẹ̀ ní pé an-naru ba'duha aqwa min ba'd. Ó ní sẹ́ rí iná iná jura wọn lọ. Yóò yé wa nísìn. Sẹ́wọ̀n pé àwọn kankan bẹ tẹ́ pé bí àwọn irin, ẹ rí pé irin tó máa fẹ́ rọ irin, tó máa fẹ́ kí ni ó tó máa fẹ́ tún irin rọ àbá fẹ́ tẹ̀ kí wọ́n tó lò, kí ni wọ́n sì fi rọ́lá kọ̀kọ́ iná juna lọ.
Wọ́n tún lóná iná náà.
Táwọn sọ pé wọ́n dárí jẹ̀ látara iná sọ̀hí, tí ìràwọ̀ náà bá lóun ó dáná sun wọ́n bẹ́ẹ̀ ni, torí pé ìràwọ̀ yẹn iná tí ó mú wáyé ó ṣe kí ni yóò lágbára ju ètò bẹ́ẹ̀ lára àjọ̀nú yẹn lọ. Wàá dé nínú àwọn ìtọ́lẹ́tẹ̀ tó mú wá ní pé tọ̀ kí ni àyè tá a ti ṣàlàyé.
وجعلنا رجوما للشياطين.
Ìgbà tẹ́ sọ pé ìràwọ̀ ń jábọ́ láti sánmà tó ń pa àwọn àlùjànnú rẹ, bóòlù ìràwọ̀ tó ṣe wá kú sánmà lónìí àtàyà nígbà Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí pé ìyẹn lọ lágbára yìí nínú tìrọ̀dọ̀ tí wọn. Àwọn afáwọn sọ pé tọ̀ tábà wò lọ wò bọ̀ lóòótọ́. Ìgbà Ọlọ́run bá ní ja'alnaha Rujuman lishayatin.
رجوما للشياطين.
Àwọn àfáà wa ní ìdáfidá yín ní pé a jẹ́ wípé ìtọ́lọ̀ kìí ṣe pé ìràwọ̀ gẹ́gẹ́ lójijì ní ó kú òní sọ́mọ̀ tí ó wálẹ̀. Bí ká sọ yí pé ògùn náà, tá bá mú ògùn náà nínú ẹ̀rí pé tá bá mú ògùn náà kan, àwọn ẹ̀ta sàrà ó wà lára rẹ̀. Ẹ̀tí Yorùbá ò bá yé àwọn nǹkan yẹn ó ti jìnnà jù. Ẹ̀ta sàrà náà tẹ́bá ta ló ti ṣe adá ògùn náà, ògùn náà tàbá rí báyìí ẹ̀rí pé nínú ògùn náà kan àwọn oríṣi àwọn ẹ̀yẹ náà tó ti tọ̀ kálọ̀ ẹ̀kọ́ lè yé wa. Ẹ̀ta sàrà ní Yorùbá pè ní ìpìlẹ̀. Ẹ̀ta sàrà náà yóò jẹ́ látara ògùn náà yẹn.
Iná wẹ́dà.
Ẹ bẹ́ẹ̀ ni èyí tó lè yé dáadáa bí iná wẹ́dà. Ẹ̀rí pé iná wẹ́dà èyí tí ń fẹ́ káàkiri yẹn kọ́ gẹ́ kọ́ ni náà,
Bẹ́ẹ̀ni.
èyí tó ń jórin nǹkan ló ń jórin, àwọn èyí tó ń fò káàkiri yẹn ẹ̀ta sàrà ni. So bẹ́ẹ̀ náà ni ìràwọ̀ ṣe jẹ́ látara nínú ìràwọ̀ wá ní ẹ̀ta sàrà ìràwọ̀ o tó ti yá mi. So ẹ̀ta sàrà ìràwọ̀ ìní ń jábọ́ lé wọn lórí, torí pé tó bá yẹ pé ìràwọ̀ gan lọ jábọ́ lójijì gbogbo ayé lọ parẹ́.
وجعلنا
Hikma nìyẹn. Pé tó yẹ pé ìràwọ̀ gan iná jáde lódìdí bó nípa bí Ọlọ́run ọba ṣe fún ní agbára tó ó tó ń tó lè pa odidi ayé rẹ̀. A jẹ́ pé tá a bá sọ yí pé ẹ̀ta sàrà wá ń jẹ́ látara àràwọ̀, ó gbọ̀n sí pé kò dín nǹkan kan kù ní iye kíni iye ìràwọ̀ tí ń bẹ ní sẹ́mà. Jẹ́mọ́ ó yé àbí òye.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين.
وأعتدنا لهم عذاب السعير.
Afọ àwa Qatada kọlọ̀ kó bá ní yọ́nu sí òun sọ̀rọ̀, ó ní innama khuliqat hadhihi an-nujum li thalath. Ó ní sẹ́rí ìràwọ̀ tá à ń sọ yìí wọ́n dáa fún nǹkan mẹ́ta ni. Ó ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn khalaqa Allah zinatan lis-sama, àbí ó ní Ọlọ́run ọba dá láti lè bá a jẹ́ ẹ̀ṣọ́ fún sẹ́mà àkọ́kọ́, wa rujuman lishayatin. Ọlọ́run ọba tó dáa kó jẹ́ ìsọ̀kòlù fún àwọn èṣù, wa alamatin yuhtada biha. Bákan náà yóò máa jẹ́ alámí táwọn èèyàn fi máa mọ̀nà. Ọwọ́ ní faman ta'awwala fiha ghayra dhalik. Ẹ̀ ń bá wa lọ ń sọ pé sẹ́ríà zọ ìrílẹ̀ ń sọ ohun zọ ìrílẹ̀ ń sọ nínú bàtí ní ìràwọ̀ gángan, sẹ́rí ìràwọ̀ kọ̀ọ̀kan ní sẹ́mọ̀ ó ní tó dúró fún, ó ń kálukú níràwọ̀ tiẹ̀, ẹni àwọn kan omi, àwọn kan yèèpẹ̀, àwọn kan iná, èwo tó nìkan rí gbogbo ẹlẹ́mọ ẹ complete.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Afọ àwọn Qatada ó ní ẹni tó bá wá sọ tó yàtọ̀ sí mẹ́tẹ̀ẹ̀ta yìí fún ọ nípa ara wọn kàtàkà irú ẹni bẹ́ẹ̀ faqad qala bi ra'yihi, ó ti fi làákà ìdásí ọ̀rọ̀ ẹ̀sìn. Wa akhta, ó sì ṣàṣìṣe, ó ní ó ṣe àṣìṣe, wà á dọ́ ànàsíbà. Ó ní irú ẹni bẹ́ẹ̀ gbogbo wàhálà tó bá rí kó ṣe ó waste effort. Gbogbo pé ayẹkẹ kọ́ ìmọ̀ ilmu nujum, ayẹkẹ ṣe gbogbo wàhálà tó yẹ bá ṣe nínú eke olórí pé yẹn ń kọ́ ìmọ̀ nípa ara wọ̀, èyẹ fàsìkò ṣòfò ẹ̀njíìmù. Ẹ̀rí pé ẹlòmíì ń bẹ tí wọ́n fi dùn ní ẹ̀tẹ́ bá sọ pé àwọn nǹkan yóò náà ọdún 10 la lò tá a fi kọ́ wàhálà lórí mọ́ dára ẹ̀ láàmú. Àwọn akọ́lá sọ Qatada nínú àwọn sálàf, nínú àwọn tó gba ìmọ̀ lọ́dọ̀ àwọn sàhábà direct nínú àfa Qatada. Ó ní ẹni tó bá wá sọ nǹkan mìíràn láì mọ̀jà tata sọ yìí nípa ara wọ̀, ipò ní àǹfààní mi jù yẹn lọ. Ó ní àdọ́ ànàsìbà, gbogbo tó yẹ kó jẹ́ ìpín rẹ̀ ló ti ráre. Wàtàkàlàfà ma la ilma lahu bihi, kọ́dà ó ti sàrà bọ́rùn ní tí ò lè nímọ̀ nípa rẹ̀ ló ṣe kí ni lọ́lọ́ rẹ̀ gbé bọ́rùn. A jẹ́ pé ìta ní gẹ́gẹ́ bí mùsùlùmí òní Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ kan sọ fún wa pé ẹ bọ́tẹ̀ ẹ̀kẹ́ ń wò báyìí ni àwọn kan bẹ wọ́n mọ ìràwọ̀ etí, wọ́n máa ń parẹ̀ nípa ìràwọ̀ yẹn tí sọ fún wọn pé Ọlọ́run ọba ti sọ fún mi pé laqad zayyana samaa dunya bimasabiha.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Ẹ̀ka tó mú ìtìrọ̀dọ́ ti ká kó lè pé márùn-ún. Àwọn afáì ti sọ pé ó dáa, àwọn àlùjẹ̀nu síbẹ̀ làwọn náà gọ̀ tó ní àníkílẹ̀ rí. Wọ́n nígbà tó sọ pé Ọlọ́run ọba ń fi ìràwọ̀ sọ wọ́n lóko, ṣé wọn ò wá rìnà rí àwọn ọ̀gá wọn pé ìràwọ̀ ti pa wọ́n rẹ́?
زينا
Sọ yẹ kẹ́ tún lọ bẹ̀ mọ́? Àní wọn lọ. Ṣé bí àwọn èèyàn náà rè? Àìmọ́ ẹni tó ti gbọ́ wá sí pé zìnà o, ẹni tó bá ṣe zìnà tí ó bá ti níyàwó ó fún lẹ́gbẹ̀ẹ́ 100, tí èyí lọ́kọ ó fún lẹ́gbẹ̀ẹ́ 100, ká lóbìnrin ká ní ó ti lọ́kọ àbó ti níyàwó wọn lẹ́ ló kópa tó ń ti bẹ́ẹ̀ sáwọn èèyàn yé ṣe zìnà. Hátà nílẹ̀ ṣẹ̀ríà káti ẹ̀kọ́ gbà pé ìlú táwa wà tí ò sófin nílẹ̀ ṣẹ̀ríà hátà. So wọ́n bẹ́ẹ̀ lórí lójú èèyàn ó sì tún lọ sí nǹkan yẹn. Àáfàá ni torí pé kí ló fà tó fi rí bẹ́ẹ̀ ni pé idha thabata al-qadar amiya al-basar. Tí kádàrá bá ti dúró rí nǹkan yìí pé nǹkan ibi ó ṣe rí ni o, ojú èèyàn ó fọ èèyàn ní rí náà rí nǹkan yẹn. Tí kádàrá tọ́lọ́run ó fi ṣe kí ni o, tí ó fi ṣe lórí ẹ̀. So àwọn àlùjànnú yìí àwọn náà ń rí, àwọn náà kàkà sí bí ẹni pé èèyàn àríkọ̀dà jẹ́ kí n lóyè yìí nìsín. Àwọn fàyàwọ́ tàbí olè tó gbọ́ pé wọ́n yìnbọn mọ́ olè kan níbi kan, wọ́n yìnbọn mọ́ o, yóò ní ọjọ́ tí ẹ pé nǹkan òun kò sẹ́ mọ́ kò perfect sára ẹ̀. So àwọn àlùjànnú yẹn náà bẹ́ẹ̀ náà ni àwọn náà ṣe rí ká olóògbé wọ́n ti lẹ́ lóko sọ́mà orí ẹ̀ dàrú ni kò kọ́ sẹ́yìn ẹjú kó tó lọ. So wàhálà tiẹ̀ nìyẹn, wọ́n ó tún lọ mí. Ọ̀dà ó ṣe wájẹ́ pé kìnìyẹn tó wá ń sẹ́kù. Nígbà tó sọ pé wọ́n fi pa ànábì lẹ́nu, á sọ pé torí pé ànábì ti sọ fún wa tí ó bá sẹ́kù kò ní gbogbo àdéhùn tọ́lọ́run bá ṣe nípa ẹ mà náà ta rọ́ọ̀fà, ẹ má lọ bá wosẹ́wosẹ́, ẹ má lọ bá alágbègbà tó bá gbà ń tọ́ sọ gbọ́ gbogbo tánàbì sọ nípa rẹ̀ pé yóò di kèfèrí yẹn kò ní mọ̀ ṣẹ. Àti pé Ọlọ́run ọba tó ṣe bẹ́ẹ̀ náà kó lè ibtila láti lè bá àdánwò wò ala kulli hal. Ọlọ́run ọba iṣẹ́ tí ìràwọ̀ ń ṣe nìyẹn. Ṣé gbogbo sánmà ló níràwọ̀?
لا.
Sánmà wo nìkan ló níràwọ̀?
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
Náà ẹ̀sùn wájú.
وللذين كفروا بربهم عذاب جهنم وأعتدنا لهم عذاب السعير.
Wà á tàbí lahum adhaba sa'ira àìtí túyò. Ẹ àwọn Ọlọ́run wá ní kìí ṣe pé àwọn parí síbi palẹ̀ wọn ló kó o láyé o. Palẹ̀ wọn níràwọ̀ láyé kò túmọ̀ sí pé àjẹmí rẹ̀ ti parí bẹ́ẹ̀ o. A'tadna lahum adhaba sa'ir. Tí wọ́n bá tún wá kú tán tó wọ́n dàlù kìyàmà, wọ́n tó wá jẹ adhaba sa'ir, adhaba shadid.
وأعتدنا لهم عذاب السعير. وأعتدنا لهم عذاب السعير.
Ìyà tó lé, ìyà tó lé tí ó jẹ́ pé yóò bò wọ́n dàrú, yóò sì jẹ wọ́n kalẹ̀ nípa ashad al-harik. Nítorí pé máa jóyè ní ó jóyè kóná kó eru iná mọ́ fi sàírù wọ́n tó kọ́ as'arat an-nar. Tí náà bá kẹ̀ tán tó kọjá abọ́lá ní ẹni tó da gan agbó sọ as'arat an-nar, iná kẹ̀ mọ́ mi lọ́wọ́ kókó mo fẹ́ jó ti gbalẹ̀ o. Àwọn ni a'tadna lahum 'adhab as-sa'ir.
وأعتدنا لهم عذاب السعير.
Náà
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
àwọn èèyàn kan wá ń bẹ kò sí bẹ́ẹ̀ ṣe sọ́tó, wọ́n ó sì gbà pé ní táwọn fi ń jẹ́ ọkùnrin ní àjọṣepọ̀ láàrin àwọn àtàmìjẹ̀nú yìí. Ọlọ́run bá fẹ́ gbé ọ̀rọ̀ tiwọn náà wáyé pé tọ̀ walilladhina kafaru.
وللذين كفروا بربهم عذاب جهنم.
Àwọn èèyàn kẹ́ ń bẹ gbogbo àmì tọ́lọ́run bá fún wa yìí, ẹ òun ló ń dá sánmà, ẹ òun ló ń dá ilẹ̀, ẹ òun ló ń fìràwọ̀ sí sánmà, òun ló ń dá òkú, òun ló ń dá gbogbo tó sọ ní láti bẹ̀rẹ̀ sóra yẹn. Àwọn èèyàn kẹ́ ń bẹ tó ń ti bẹ́ẹ̀ wọn ò tún ní gbọ́ Ọlọ́run wá gbọ́.
وللذين كفروا بربهم عذاب جهنم.
Àwọn afáà ní kí wá ní ìrìtìbátù láàrin àyà yìí wọ́n bí màá sábàkọ̀ àti tó kọ̀ tí kọ́kọ́ sọ gbogbo tó ti kọ́kọ́ sọ yìí pé tabaraka alladhi biyadihi mulk wa huwa ala kulli shay'in qadir alladhi khalaqal mawta wal hayat.
وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
الذي خلق سبع سماوات طباقا ما ترى فارجع البصر.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين لهم عذاب
Àwọn afáà ní ìtumọ̀ tọ́lọ́n fi wá gbé wáyé lẹ́dínà káfàró wa ni wípé Ọlọ́run ọba fẹ́ ṣe ìfìbátù wípé alla yu'adhaba ahadan, ní pé Ọlọ́run ò ní fìyà jẹ nìkankan illa ba'da al-bi'tha aw ba'da al-indhar.
السعير.
Àfi kó jẹ́ wípé Ọlọ́run ó ti kọ́kọ́ rán òjíṣẹ́ kan àbí olùkìlọ̀ tí ó wàá sí wọlé tí wọ́n kunna mu'adhibin hatta nab'atha rasula.
وما كنا معذبين حتى نبعث رسولا.
Ọlọ́run ní àní fìyà jẹ nìkankan. So Ọlọ́run jẹ́ kó fi àwọn nǹkan tó fi dán Ọlọ́run bá mọ̀ pé wo sánmà, ẹ wo ràwọ̀, ẹ wo gbá, gbogbo ẹ gbogbo àwọn nǹkan wá bẹ̀ wọn ò ní gbà. Tó fi jẹ́ pé nínú ìṣesí Ọlọ́run ni pé tó bá ti fún yẹn ní àmì téèyàn ò bá tó wá gbọ́, Ọlọ́run wàá fi ìyà tó le jẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ fún àwọn ìjọ tí Ìsá ní sọ́tò Máídà nígbà tí wọ́n sọ pé sọ fọ́lọ́run bá pé kó sọ Máídà kalẹ̀ fún wa, wípé Ọlọ́run ọba.
أن تنزل علينا مائدة من السماء.
قال اتقوا الله إن كنتم مؤمنين. قالوا نريد أن نأكل منها وتطمئن قلوبنا ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين.
Ọwọ́ parí ló wà sọ́fà tó kẹ́kọ̀ọ́ sí parí lẹ́tìrì Alájì
قال عيسى قال اللهم أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين.
náà nìyẹn ebi ò nìyẹn.
قال الله إني منزلها عليكم فمن يكفر بعد منكم فإني أعذب.
قال الله إني منزلها عليكم فمن يكفر بعد منكم فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
Ẹ ti gbọ́, ẹ ti rí wa lẹ́yìn ìgbà tí wọ́n béèrè wípé Ọlọ́run ọba fẹ́ rí àmì Ọlọ́run àwọn Banu Israel
إذ قال الحواريون يا عيسى بن مريم، يا عيسى بن مريم، هل يستطيع ربك أن ينزل علينا مائدة من
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من
112 aya 113.
السماء؟
السماء؟
قال اتقوا الله إن كنتم مؤمنين.
Wọ́n lọ bá àwọn wọ́n lọ bá Ànábì Ìsá yí pé tọ̀ ìrẹ̀ Ìsá, gbogbo wàásù tó ń ṣe ó ti wọ̀ wá létí o, ṣùgbọ́n afẹ́kọ́ Ọlọ́run ọba rẹ̀ ń jẹ́ Ọlọ́run ọba rẹ̀ kápá.
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
من السماء.
Ọlọ́run ọba rẹ̀ ní kápá kó sọ mọ́ ìdàtà mìíràn sàmà pèpè lè rú eléyìí tó wá lóúnjẹ lórí tó ti hàn pèpele tábìlì
هل يستطيع ربك
tébù ó ní oúnjẹ lórí iná pè ní pèpele.
ينزل
أن ينزل علينا مائدة من السماء؟
علينا مائدة من السماء.
Gbogbo àwọn Yorùbá ní ara kéwù ni bàbá, ara kéwù ni Yorùbá yẹn náà. So ọ̀rọ̀ kọ́ lọ́ọ́ bá kí àwọn afá wa.
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
Láfi sọ ẹni tó fẹ́ fi èbó túkọ̀ bó ló ṣe túmọ̀ ìdá nísì, ó lè tún pèpele ní èbó, ó yà sọ èbó ẹ̀, ó kàn dára ẹ̀rọ kẹ́ tẹ̀ sí ilé èbó ṣeré lọ ń sí lọ́nà.
قال اتقوا الله إن كنتم مؤمنين.
Ìgbà tí wọ́n ní kọ́lọ́run ọba ó sọ pèpele fáwọn tí ó yẹ pé oúnjẹ ó wà lérí ẹ̀ yóò jẹ ọdún fáwọn, àwọn ọmọ yìí pé àá lóòótọ́ Ọlọ́run ọba rẹ Ọlọ́run. Ànábì Ìsá ṣe wà sí fún wọn pé àá
اتقوا الله
ẹ bẹ̀rù Ọlọ́run, èwo lẹ̀ ń bèrè yìí.
إن كنتم مؤمنين.
Bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbọ́lọ́ngbọ́ lẹ́rọ̀, ewu náà máa bèrè àwọn nǹkan tó jẹ́ pé nǹkan tó fẹ́ lè takò lákàyè. Ẹnìkan àwọn ẹ̀yà kankan lọ́n kó bá kó mú wa dúró kó mú òun náà dúró. Ó ní ẹnìkan nígbà tí ẹnìkan gbéṣẹ́ fóun, iṣẹ́ yẹn gbà tó wọn á ṣe lọ débi kan wá ní à nígbà tó wá di pé ìrìn tó yẹ kó fóun ṣiṣẹ́ yẹn lówó àti irinṣẹ́ tó wọn lò kò tí ì fi ọ́là. Ó lọ wá ní ọgbọ̀n tí alájẹ kí ọ́ ní à ibẹ̀ yà á lù sùn náà ṣe bí ẹ máa ń sọ pé Ọlọ́run ọba gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe. Ẹjọ́ ṣe lè iná náà gbogbo nǹkan lọ́run ṣe ṣe Ọlọ́run ó fi sìmẹ́ǹtì kún sìmẹ́ǹtì tẹ́fẹ́ fi kọ́lé.
قال اتقوا الله.
So àwọn kankan bẹ́ẹ̀ pé àwọn yóò kàn fẹ́ tó bá láti sọ pé òun ṣe ẹ̀sìn, wọ́n kàn fẹ́ ti nǹkan kan tí ò sí lára ẹ̀, wọ́n fẹ́ ti wọn gbà ẹbẹ́ yẹn àfà, ẹbẹ́ yẹn àfà, ẹ̀yìn àfà ẹ̀yìn mọ̀ wọ́n rí ẹ̀sìn kúrò ayé làfà.
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
Naam.
قال اتقوا الله إن كنتم مؤمنين.
Ẹ̀hẹ́, naam, naam, naam.
قالوا نريد أن نأكل منها
قالوا نريد أن نأكل منها
Wọ́n dà kọ́ ẹja
وتطمئن
وتطمئن قلوبنا.
tún kó lè kálẹ̀ ráyè lọ, kálẹ̀ ráyè lọ.
قالوا نريد أن نأكل منها
Wọ́n ní kí n ṣe pé a fẹ́ ṣe wàhálà kankan, kan fẹ́ jẹ́ ń bẹ̀ ni a fẹ́ jẹ́ ń jẹ ẹnu sẹ́mẹ̀.
وتطمئن قلوبنا
وتطمئن قلوبنا.
A sì mọ̀ pé tá a bá jẹ́rú oúnjẹ wọn, gbogbo wàhálà tí ń bẹ Nàìjíríà yìí yóò kú lọ́kàn. Tẹ̀tùmọ̀ ìnà kùlùbù ọkọ̀ wọ́n balẹ̀ pé àwa sì jẹ láti sẹ́mọ̀, oúnjẹ sẹ́mọ̀ la jẹ nísì.
ونعلم أن قد صدقتنا.
A sì mọ̀ pé ìwọ Ànábì Ìsá òótọ́ ló ń sọ, òdodo ló gbé dání.
ونكون عليها من الشاهدين.
Wọ́n ní àwọn agẹrẹ láwọn á jẹ́ ẹlẹ́rìí rẹ̀, àwọn alájẹ ajẹ́rìí táwọn àbọ̀ jẹ́rìí pé ah, ànábì Ọlọ́run, ànábì Ọlọ́run, àwọn ajẹ́ àkọ́dà oúnjẹ tó gbé fún wa ti sẹ́wọ̀n báyìí ló ti wá. Naam.
قال عيسى بن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء.
Ànábì Ìsá tẹ́wọ́ sọ́lọ̀, ó ní Ọlọ́run ọba wa.
اللهم ربنا
Èbó ìwọ ló kúkú rẹwà ń sẹ́ tí wọ́n tó fẹ́ ní o.
أنزل علينا مائدة من السماء
Bá ní sọ pèpele tí ó lóúnjẹ lérí kalẹ̀ láti sẹ́mà.
تكون لنا عيدا
لأولنا
لأولنا والآخرين.
وآخرنا وآية منك.
Kó jẹ́ ọjọ́ ọdún, kó jẹ́ àmì fún wa, fún àwọn ẹni àkọ́kọ́ àti ẹni ìkẹyìn wa, ó sì jẹ́ àrísàmì látọ̀dọ̀ rẹ pé Ọlọ́run ó fi jẹ́rìí jójú sẹ́mi.
وارزقنا وأنت خير الرازقين.
Ìtọ́lọ́run fi wá dàbà abẹ́ lù kọ́ lọ.
قال الله إني منزلها عليكم.
Ọlọ́run ní sọ pèpele tí ó lóúnjẹ lórí kalẹ̀ ní sọ kalẹ̀.
فمن يكفر بعد منكم.
Máa yá kúrò bá dùn mí ń kó tí máa sọ oúnjẹ ń kalẹ̀ tẹ́sẹ̀ pé àmì Ọlọ́run yẹn.
نعم.
Tí bá wá sọ oúnjẹ ń kalẹ̀ tẹ́ ẹni bá tó wá ní ẹ tó bá tó wá ní ọ̀rọ̀ àbó ní excuse, àbó ní ìròrí kan.
فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
Ọlọ́run yìí fi ìyà kan jẹ́ irú ìyà ń kò sí fẹ́lòmíì nínú ayé, nítorí pé tó náà béèrè fún yẹn ẹlòmíì lè ti ṣe kí ni o kì í ti béèrè. Aljaza'u
من جنس العمل.
So fa ìdán ìlànà wọn sọ pé tọ̀gbà tó ń sọ̀rọ̀ pé ẹ wo sẹ́mà,